Ìjà àárín àwọn ọ̀gá onímọ́tò méjì ní ìyún ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ tàbí Ayédáadé tàbí Olúùlú One, àti ẹni tó jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sego. Ìjà tó wà láàrin wọn mọ̀ tó ti fojú hàn sí bẹ́ẹ̀ ni ó ti ń fojú hàn wípé ìjà ọ̀hún kì í ṣe nǹkan tí wọ́n lè tètè rí yanjú lórí ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, pàápàá ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 5 nínú oṣù keje ọdún 2026, èyí táwọn olóyìnbó á pè ní the 5th of July 2026. Ẹ rántí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìmọ̀rẹ́ ní MC Olúọmọ àti Mustapha Sego táàrin wọn sì gúnrégé nígbà tí nǹkan fi ń dà, tí MC Olúọmọ tó fi jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó. Mustapha Sego ó ní akápò ẹgbẹ́ ìtàn pè ní treasurer. Ṣùgbọ́n lójijì ìní tírélà má dédé gba àárín wọn, pàápàá lásìkò tí àwọn alágbára tó ń darí ìpínlẹ̀ Èkó tí wọ́n ní kí MC Olúọmọ kó fi ipò alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó sílẹ̀, tó sì gbé fún Sego. Ìgbà yìí ìní ìjà ló ti bẹ̀rẹ̀ láàrin Sego àti MC Olúọmọ. Bó sì tilẹ̀ jẹ́ pé MC Olúọmọ ti kọjá lọ sí ipò gíga tó ti di ààrẹ ẹgbẹ́ onímọ́tò tó jẹ́ pé ọ̀gá ló jẹ́ fún Mustapha Sego, ṣùgbọ́n síbẹ̀ o, níṣe ni Mustapha Sego máa tẹríba fún un, tó sì jẹ́ pé àárín wọn ò gún régé. Kódà ọ̀rọ̀ náà ó ní agbára débi pé ó tún ti dé àárín àwọn ọmọlẹ́yìn wọn, tó jẹ́ pé ìjà ni wọ́n máa ń bára wọn jà, tó sì máa ń bu ara wọn. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ìní ó ti rò wípé lásìkò tí Alhaji Mustapha Sego tó ṣe ayẹyẹ ọjọ́bí 50 ọdún, 50 years, èyí tó pé ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, pé bí gbogbo ayé bí wọ́n ṣe ń kí kú oríire, MC Olúọmọ yóò kí kú oríire, yóò sì tún lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó wáyé ní gbọ̀ngàn ńlá kan ní agbègbè Tafawa Balewa ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n níṣe ni MC Olúọmọ ní kò máa kí Mustapha Sego. Ṣé ó sì ti di àṣà fún MC Olúọmọ kó máa kí àwọn tó bá ń ṣe ọjọ́ ìbí dáadáa? Kódà lọ́jọ́ tí Sego ń ṣọjọ́ ìbí, ó kí obìnrin kan tó jẹ́ olóṣèlú ní agbègbè Agége, èèyàn arábìnrin Elizabeth Ọbanla tó ń pè Stop ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ò tiẹ̀ kí Mustapha Sego. Bẹ́ẹ̀ ni MC Olúọmọ kò tiẹ̀ tó yọjú síbi ayẹyẹ ọjọ́ ìbí Mustapha Sego tí wọ́n ṣe ní Lagos Island, tó sì jẹ́ pé ń bí àfihàn fíìmù The Return of Ọmọtara Johnson tí gbajúgbajà òṣèrébìnrin ní Bukky Wright tó ṣe ló gbà lọ. Èyí sì ni àwọn èèyàn sọ pé pẹ̀lú tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí, ìjà kò tíì tán láàrin MC Olúọmọ àti Mustapha Sego rárá àti rárá.